Kasinati, mo yọ̀ǹda 2 million fún ẹ cash. Kì í ṣe ọ̀rọ̀ lọ kábọ̀, ìyẹn kì í ṣe ọ̀rọ̀ lọ kábọ̀.
Káàsì jẹ́ ọmọ àmúyangàn, ó jẹ́ oríire mi tó pọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ oríire fún Tọ́ba. Bí mo ṣe mú wọn yẹn gan, káàsì náà ṣe mú mi. Ọ̀pọ̀lọpọ̀ tó bá gbọ́ products, wọ́n á pè mí, wọ́n á ní à Yẹmí ṣe wọ́n ló ṣe àánú ọmọ mi ni. Máa sọ kíní kan fún yín bí lónìí, mi ní dárúkọ ẹni yẹn.
I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, Awíkókó, ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pó fún wa lọ́jọ́ òní. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa o. COG ó túmọ̀ sí Compendium of Gratitude, fífi ẹ̀mí ìmoore hàn fún ìrìn àjò tí a ti rìn látìgbà tá a ti bẹ̀rẹ̀ títí dòní. Ètò tá à ń ṣe lórí street, ètò yẹn lẹ̀ ń wò tán ń ṣò yẹn, ó pé ọdún 5 láti ìletò kan sí ìletò kan látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ Street Voices, a ti ń ṣe An Evening with Kasnati. But ká tó ṣe An Evening with Kasnati, ibì kan láti bẹ̀rẹ̀. Ṣe rí ẹnìkan wà nínú ayé mi, ipa tán kó nínú ayé mi pọ̀. Ọlọ́run ní kí n pàdé wọn kílé ayé mi kó lè yí padà. Ọlọ́run ní kí n pàdé wọn, àwọn lẹ̀ ń wò lórí screen yẹn o, kílé ayé mi kó lè nítumọ̀. Ọlọ́run ní kí n pàdé wọn kí ìtàn ìgbésí ayé mi kó change. Ta lẹni tí mò ń sọ? Ọ̀gá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi dìde, mi ò ṣakọ gbogbo apáta tẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. Wọn ò ní dìde ìṣẹ́jú kan fún yín o. Ẹ wo bàbá tẹ̀ ń wò yìí, ibi tí mo dé lónìí, ọlá wọn, ọlá Ọlọ́run, ọlá wọn ni o. Bàbá tó ń ṣọjọ́ ìbí lẹ́ni tí mo ní ká wá celebrate yìí, àwọn ló jẹ́ kí n mọ̀ wọ́n. Àwọn ni wọ́n pè lọ́dún yẹn, wọ́n sí Nàìjíríà, wọ́n wà ní London. Wọ́n wá ní kí bàbá Sùwé wá ṣe MC. Àwọn kan wá nínú kan pe MC kó má jẹ́ comedian. Wọ́n bá recommend àwọn, àwọn ò wá sí nílé, wọ́n wà ní London. Wọ́n wá sọ fún àwọn tó fẹ́ ṣe nǹkan yẹn pé, ah, ẹnìkan wà o, ọmọ mi ni o, ó good gan, ẹ jẹ́ n recommend ẹ̀ fún yín. Event tó yẹ káwọn ṣe ní nǹkan bíi 20 years ago, ìyẹn launching bàbá yìí, àwọn ló recommend mi pé kí n lọ bá wọn ṣe. Bí mo ṣe máa Bíọ́dún Àkànní nìyẹn. Ká ní pé àwọn ò wá recommend mi kí n mọ bàbá yìí, ṣe ti rí ọ̀rọ̀ ilé ayé báyìí? So recommendation táwọn fún wọn pé kèmí lọ ṣe MC ló jẹ́ kí n mọ Àkànní. Àwọn náà mọ̀ wọ́n, wọ́n kàn pè lórí fóònù. But ìgbà tèmi débẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tèmi kọ́ lára wọn, bó ṣe máa ṣeré, bóyá máa ṣeré ní bàbá wa like tó wà attract wọn lára mi. So gbogbo ìrìn àjò yẹn bí mo ṣe bẹ̀rẹ̀, tí ò bá ń ṣàwọn, ó lè má rí báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn látẹ̀wọ́. I appreciate you, sir.
Happy birthday to you, Àkànní. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Láàrin ọ̀tá, láàrin ìdààmú. Mo ní ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè yìí gbà mí. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ṣé pé ó lè rí báyìí ṣá? Ṣé pọ́lọ́run lè ṣe kó rí báyìí? Bàbá mi Àkànní, nípasẹ̀ Yẹmí Ṣòǹdé ni mo ṣe mọ̀ yín, torí ńgbà tẹ́ fẹ́ ṣe launching, àwọn lẹ fẹ́ pè.
Wọ́n wá recommend èmi. Ìyẹn ti tó bí 20 ọdún báyìí. Ìrìn àjò yẹn dẹ̀ ń bọ̀ láti gbà yẹn. Ìjì yẹn fì lọ́tún, ó fì lósì. Ṣùgbọ́n ẹ wò lọ́jọ́ òní. Ṣé COG kọ́ báyìí? Compendium of gratitude ní. Ẹ wọ́ tiẹ̀, ẹ deserve ẹ. Ẹ ṣe nǹkan tó pọ̀ nínú ayé mi. Ẹ ti ṣe nǹkan tó pọ̀ débi pé mi ì mọ bí tí mo lè sọ sí tán. But ta ló jẹ́ kó ṣeé ṣe?
Lóòótọ́, over 20 years ago, wọ́n fẹ́ kí n bá wọn ṣe MC ni, ṣùgbọ́n ọjọ́ náà mo yóò sí Nàìjíríà. Mo wá ní mo lọ́mọ tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà tí ó lè ṣe. Látìgbà náà, àwọn àti CAS five and six ni wọ́n ti rántí èmi gan. Inú mi dùn sí púpọ̀ o, nítorí èèyàn ló mú yàn mọ̀yàn. Mo sì rí i pé wọ́n dúró tì í, inú mi sì máa ń dùn púpọ̀ púpọ̀ wípé wọ́n dúró tì CAS. Ó lọ tínrín àti ó sanra, bàbá yìí ń dúró ti CAS. Mo sì rí i pé gbogbo nǹkan tí ó jẹ́ oríire tí CAS máa ń ṣe, màá bá wọn bẹ̀ ni. Kódà wọ́n á tún máa bí pé ṣọ́kẹ́ ò tí ì dé ni. Wọ́n jẹ́ ẹni tí wọ́n ní ìrẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀, wọ́n ní ìrẹ̀lẹ̀ gan-an. Wọ́n dẹ̀ máa ń ṣe bí ẹni tí ò mọ nǹkan kan, bẹ́ẹ̀ wọ́n mọ 25. Mo túrí yẹn lára wọn, ìrẹ̀lẹ̀ náà ló sì ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá Ọlọ́run ò ní ṣí lọ lára yín o, iṣẹ́ Olúwa ò sì ní bàjẹ́. Kasnati Tọ́ba Ọ̀pálẹ̀ ló pọ́nlé. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Ó sọ tó pọ̀ ń pa mi, mo tún wá ń béèrè pé aṣọ lè tó yẹn ni. Èmi dá ògo padà fọlọ́run. Mo tún wá dúpẹ́ gan-an lọ́wọ́ ọ̀gá tó kọ́ èmi náà níṣẹ́. Atọ́ba tẹ́lẹ̀ yẹ̀rú àfúnwọ̀ntán ọmọ Ọ̀pálẹ̀ onírùngbọ̀n bí àgbà ẹ̀sìn mùsùlùmí, ọ̀pá kùrùkù tí ń yagẹ̀ bá ọ̀nà dòrèkápá ọ̀pọ̀ kápá dòrèkó sí apá òrosè dòrèká kọ̀ǹga ò ṣe é bínú kó sí arógun má sà á ọmọ bàmí Túnjí tí ń ṣọ̀ṣọ́ lẹ́lẹ́. Káàsì jẹ́ ọmọ àmúyangàn, ó jẹ́ oríire mi tó pọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ oríire fún Tọ́ba. Bí mo ṣe mú wọn yẹn gan ni tọ́ ẹni káàsì náà ṣe mú mi. Ọ̀pọ̀lọpọ̀ tó bá production káàsì, wọ́n á pè mí, wọ́n á ní à Yẹmí ṣe wọ́n ló ṣe àánú ọmọ mi ni. Máa sọ kíní kan fún yín bí lónìí, mi ní dárúkọ ẹni yẹn. Káàsì ń ṣètò kan ní OGBC lọ́wọ́, ó ń dùn ìgbà lọ́jọ́ Sunday. Tí n bá parí program ní máa ń ṣe Radio Lagos àti LTV, máa ń padà sí Ìbàdàn. Ṣùgbọ́n tí n bá ti wọnú mọ́tò, káàsì ni máa gbọ́ dé Ìbàdàn. Mo wá ń gbọ́ káàsì nínú mọ́tò, ẹni tó ń drive mi drive mi, àwa ń gbọ́ káàsì, àwa ń rẹ́rìn-ín, à ń ṣe yẹ̀yẹ́ lórí nǹkan tó ń sọ. Ẹnìkan wá pè mí, bó ṣe pè mí lónìí, "Yẹmí." Mo ní, "Yes." Ẹ jẹ́ ẹ má jẹ́ sọ bí mo ṣe dẹ́ni ẹ lóhùn, kẹ́ má gẹ̀ẹ́sẹ̀ tí mò ń sọ torí mi fẹ́ kẹ́ ẹ mọ̀. Mo ní, "Yẹmí, ń bọ́ ló wà?" Mo ní, "Mo wà, mo ń bọ̀ láti Èkó." "Gbé rédíò ẹ sí OGBC, gbé rédíò ẹ sí OGBC." Mo ní, "Ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?" Òun náà mò ń gbọ́ lọ́wọ́. Àìrọ́, gbé rédíò sí OGBC. Mo ní mò ń gbọ́. Ó ní, "Ta ló ń ṣe program yẹn?" Ẹni ò mọ CAS, first time tó gbọ́ CAS yẹn. Mo ní òun náà ni mò ń gbọ́ lọ́wọ́, mo wà, kí ló fẹ́ wí? Ó ní, "Yẹmi, jẹ́ ká ríra." Mi ò fẹ́ sọ bí tó fi ní ká ríra kẹ́ ẹ bá má mọ ẹni tí mò ń sọ. Ó ní, "Jẹ́ ká ríra." Mo ní, "Ṣé kò sí?" Ó ní a gbọ́dọ̀ wá nǹkan kan ṣe sí bọ́ yẹn. Mo níbi kí ni? Ó ní àwọn láti gbókùtà lé lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní kò gbọ́dọ̀ dún bó ṣe ń dún yẹn. Ah, mo ní gbókùtà lé ta ni? Ó ní bọ́ọ̀ì tó ń ṣe program yẹn kò gbọ́dọ̀ dún. Mo ní kí nìdí? Ó ló máa dínà jẹ tiẹ̀. Ah, mo ní how? Mo ní how? Ó ní orí bó ti fohùn jọ ẹ́ jù ni. Ó mú ohun ẹ, ó mú ẹ̀rín ẹ, ó mú àgbékalẹ̀, ó mú kíni, ó ní a gbọ́dọ̀ pa. Mo wá rẹ́rìn-ín. Mo ní aláyé, Tọ́ba Ọ̀pálẹ́yẹ ò pa mí, Tọ́ba Ọ̀pálẹ́yẹ ò gbókúta lé mi. Ojú Tọ́ba ni mo ti dìde níjọ́ tí mo kọ́lé àkọ́kọ́, Tọ́ba ló ṣàdúrà sí. Mi ò lè gbókúta lé ọmọ mi ni, èmi mo kọ́ ń ṣẹ́. Ó ní ah, mi ò mọ̀ pọ́mọ́ ẹni, mo lọ́mọ mi ni. A ní láti gbókúta lẹ́nikẹ́ni tọ́rọ́ náà ló lóhùn.
Ọ̀fẹ́ ló sì ń fúnni, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ o. Ó wà ní jọra ẹ lójú káàsì, Ọlọ́run ò ní jẹ́ kó o jọra ẹ lójú. Ibi tó o fi ń gbà àwọn ènìyàn ò ní gbàbẹ̀ tẹ́. Àṣẹ títọ́ba tó pọ̀ lé mi, àṣẹ èlèmi náà fi ń gbàdúrà fún ẹ lónìí pé o ò ní lọlẹ̀ lágbára Ọlọ́run. Lójú ayé mi wàá ṣe jù mí lọ, kò ní sẹ́yìn mi lágbára Ọlọ́run. Ìwọ náà wàá tún ṣerú àdúrà yìí fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ẹ, lọ́lá àwọn bàbá wa tó wà ń bí àtàwọn àgbààgbà tí wọ́n wà ń bí, àwọn ẹ̀gbọ́n wa, àti lọ́lá àwọn màmá màmá, àti lọ́lá màmá òbí, àti Tọ́ba Ọ̀pálẹ́yẹ tó ṣàdúrà fẹ́mi náà. Àdúrà yẹn ti mọ́ ẹ lónìí. Jésù Olúwa wa.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìyanu wà lórí ìjókòó ni. Òótọ́ ni mo ń sọ̀rọ̀. Ọlọ́run ló kàn fẹ́ mi lórí ọ̀fẹ́. Mi ò mọ̀ pé mo lè máa sọ̀rọ̀ níwájú irú ẹ̀yin tí ẹ jókòó yìí, ẹ̀yin èèyàn ńláńlá yìí. Tí Ọlọ́run bá ní ètò kan fún yàn láti wáyé ẹ̀, kò sí kó má rí àwọn ìdíwọ́ wọn kan. Ìdíwọ́ yẹn lá jẹ́ kó tètè débi tó ń lọ. Torí pé tí kò bá rí ìdíwọ́ wọn yẹn, kò lè gba ibi tó yẹ kó gbà. Torí pé kò sí ẹni tí kò gbé àyànmọ́ wálé ayé. Àyànmọ́ yẹn ni a sì fẹ́ launch lọ́jọ́ náà tí a fi pe àwọn ọ̀gá Yẹmí Ṣòǹdé. Ọ̀gá Yẹmí Ṣòǹdé kọ́ láti ẹ̀ pè. A pé ẹni tó sọ fún mi òun ni Bengo 2, mọ́níjà bàbá rẹ̀. Ó ní ká pé olóògbé tó ti lọ, òun ni bàbá Sùwé. Ní bàbá Sùwé ní òun ò ní ráyè, ní wọ́n tún wá ronú sí nǹkan kan wípé ká pe ọ̀gá. Lábá pe ọ̀gá, ọ̀gá làwọn wà ní ibì kan. Tí kò bá rí bẹ́ẹ̀, káàsì ò lè mọ̀ mí. A sì lè jọ wà nígbà yẹn títí fi di òní. Káàsì ló jẹ́ kí n wò wípé ìmọ̀ tẹ́ níyìí, ó yẹ kí n máa sọ̀rọ̀ lórí tẹlifíṣàn. A máa fún ní 20 minutes nínú 1 hour. Mo á rí wípé káàsì ti bẹ̀rẹ̀ sí fẹ́ràn mi o. Ló di ọjọ́ kan ń bọ̀ ní káàsì ní olùṣọ́, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ rí i pé orí rédíò ó lọ ju tẹlifíṣàn yìí lọ. Mo ní ẹ̀ orí rédíò lọ ju ti tẹlifíṣàn lọ. Ó dà, kò burú. Wàá sì ṣẹ̀ sí ṣe program náà lórí rédíò aṣọ ẹ̀. Mo lọ́lọ́run ti fàṣẹ sí i. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run sì fàṣẹ sí i lóòótọ́. Òun nìyẹn o. Bó ṣe ń rí nìyẹn o. Ah! Aláàní nǹkan kan. Káàsì ń gbé yàrá kan, face me and face you. Ni mo débẹ̀ lọ́jọ́ kan. A lọ program lábẹ́ bàbá wa Yẹ́misí Gbàngbóṣe. Èmi ṣe program kan lábẹ́ wọn bẹ̀. Àpótí ẹ̀rí half hour. Ló wá jẹ́ àwọn ló ń direct program yẹn. Àwa kúrò ní program, à ń bọ̀. Ní káàsì, mo ní mo fẹ́ mọ́lé ẹ lé ni o. Àwa lọ sílé ẹ̀. Ńgbà tá a délé káàsì, ọ̀rọ̀ kan là ń sọ lọ́wọ́ o. Ní káàsì ní bàbá onílé òun ló ń bọ̀ yẹn, landlord ló ń bọ̀ yẹn. Ọjọ́ tí mo bẹ̀rẹ̀ sí gba ti káàsì gangan ni mo fẹ́ sọ fún yín o. Àwọn káàsì ò mọ̀ rí. Bí bàbá yẹn ṣe ń bọ̀, ó láwọn ló ń sọ̀rọ̀ bọ̀ yẹn. Káàsì wá sílẹ̀kùn lẹ̀ kí bàbá yẹn kó lè máa wọnú ilé bóun wà ńlé. Mo ní kí ló dé? Ó láwọn tó bá jowó lé wọn máa ń tilẹ̀kùn lé. Ó ní torí kò wọn ò jowó lé kí n máa wò ó. Bí bàbá yẹn ṣe dé, káàsì, káàsì, ẹ bàbá yẹn wá sọ èdè Ẹ̀gbá, ẹ ó wà ńlé, ṣé ó lọ síbi kan lẹ́ni ni? Ọlọ́run ṣe èdè ni. Bí bàbá yẹn ṣe sísẹ̀ báyìí, káàsì ń sọ fún mi wípé ó máa tàn mí, owó tóun lòún fi gba léyìí o. Mo lóò jẹ̀bi tí kì í ṣe owó tèmi. Ó ní owó ti jowó lé. Àtijọ́ yẹn ni mo ti wá mú àwọn ọ̀rọ̀ kan tínú mi máa ń dùn tí wọ́n bá rí. Ẹ àwọn tó wà ní ibẹ̀ ni kò ṣọ́ra. Bó jẹ́ dán wò lọ́jọ́ náà, Mo fẹ́ sọ fún yín lónìí, mi ò jù báyìí lọ. Ẹ lè sí lórí àyè tẹ wà lẹ́nu. Káàsì déwájú wọn ní nǹkan ń ṣẹlẹ̀ o, wọ́n fẹ́ bá tòun jẹ́. Mo ní káàsì máa lọ, mo wà níwájú ẹ, mo wà lẹ́yìn. Ikú tó máa pa ẹ̀ yẹn, èmi ló máa kọ́kọ́ pa kó tó di ipò pa ẹ́. Mo ní ṣùgbọ́n tó bá rí mi, mo bá ti lè ló ikú yẹn pa mí bàbá, ìwọ má dúró o, ìwọ náà ya wọ́nà tó máa gbé gbà. Mo ní káàsì máa lọ, kó wọn ò lè ṣe nǹkan kan fún ẹ. Ọkàn yín ń gbọgbẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀yin ń wo ọkàn yín ń gbọgbẹ́ pé ẹ́ ta ló dánrù yẹn wò. Ọjọ́ tílẹ̀ bá mọ́, ẹ tún tún mi mọ̀ dáadáa, ẹ tí mọ̀ mi rárá, ẹ tún mi mọ̀. Wo àpọ́nlé tó ń fún ọ̀gá ẹ̀, má dáwọ́ ẹ̀dọ́ nítorí pé wọ́n ti ń pọ́n ilé o, torí ẹlòmíì wọn kì í pọ́n ilé, á ṣìṣe ṣáá ni, ò ní ṣìṣe o. Báàsì nígbà tí àwọn tó ń sọ tí wọ́n pé mo fún àwọn lówó bá ń fún wọn lówó, èmi ò fún wọn lówó rí, mi ò fún ẹ lówó rí, àti gbogbo nǹkan tí mo rí yìí ṣe ló ń fún ní ìsinmi. Mi ò mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe rèé o. Àmọ́ ìyàwó mi màá máa sọ, ó ní kí n má wọ, kí n má tún wọṣọ tí mo ti rán yẹn, tuntun lòún fẹ́ kí n tún rán. Aṣọ tó wà nílé kan wà ní kí n lọ rán ibi tá à ń lọ yẹn ó yàtọ̀. Owó ọmọ nǹkan tí káàsì, àmọ́ káàsì fẹ́ ṣe nǹkan wá jẹ́ irú aṣọ yẹn ni màá tún wọ̀ lọ. Wọ́n ti pòsì yẹn náà. Di mo ń wò wípé kí ló dé tó ń sọ bẹ́ẹ̀. Mo wá wò wípé ó dà, mo gbọ́, mo sì gbàṣọ náà lọ ni wọ́n sì hàn. Bí mo ṣe wọ̀ láàárọ̀ ní ìsìn, yes, ó lọ. Òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ yìn mí àtàwọn ọmọ mi. Káàsì ló mọ bó ṣe bẹ́ẹ̀ ṣe ṣe gbà o. Àwọn ìgbà tí mo débi tí mo rí gbogbo àwọn ṣọ́ọ̀ṣì ń bí tí gbogbo wọn wà, mo wá rí wípé káàsì náà ló ń ṣe gbogbo eléyìí. Ẹ tún mú déètì, ẹ tún ní déètì ọjọ́ ìbí mi gangan. Ó sì ní mo yọ̀ǹda ẹ lọ ṣe nǹkan tí o fẹ́ ṣe láì mọ̀ pé ara mi ni. Tó bá jẹ́ mo kọ̀ lọ́jọ́ náà, àṣé pé mo ń tira mi mọ́nú àkọ́ni. Àmọ́ lónìí káàsì mi ò ní nǹkan kan, àmọ́ èmi náà mo rẹ́dí ẹ wá ní díẹ̀ tọ́lọ́run fún mi. Kásìtàtì ṣé ló yẹ ń ṣe ní kọ̀kọ̀? Àmọ́ nínú oore tí wọ́n náà ti ń ṣe fáwọn bàbá àgbàlagbà wọn yìí tí mo máa ń wò tẹ́ ń kó àwọn àgbàlagbà lọ tí wọ́n ń lọ wẹ̀ ní swimming pool, Ọlọ́run ló ní kí wọ́n má kù sí ẹ lọ́rùn. Mo yin Ọlọ́run fún yẹn nígbèsí ayé ẹ. Èmi náà lórí ìdúró mi, mo yọ̀ǹda 2 million fún ẹ cash lónìí lórí ìdúró mi yìí ni. Kì í ṣe ọ̀rọ̀ lọ kábọ̀, ìyẹn kì í ṣe ọ̀rọ̀ lọ kábọ̀. Mi ò tí ì lówó ni o. Tí mo bá lówó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àti ìjọ Ọlọ́run fún nǹkan wọn gbogbo tẹ́ ẹ ṣe yìí, torí mi ò mọ̀ pé mo máa bá yín bí o. Ẹni tí ìbá tún sọ fún mi yẹn náà tún sọ. Ìyàwó mi tá a jọ ń gbélé náà kò sọ nǹkan kan. Wọn ní surprise ni wọ́n fẹ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó wà. Mi ò ní nǹkan tí mo lè fún yín, àmọ́ bí kò ṣe wí pé ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ tẹ́ fi wá síbí, nítorí pé ẹ rí mi lónìí, èmi Innocent Abíọ́dún ọmọ Àkànní Awíkóńkó lójú lọ́rọ̀. Ǹjẹ́ kí Ọlọ́run mi kó fi ohun rere kó fi máa ṣìkẹ́ yín lọ.
Bá wa fún ọ ní àtẹ́wọ́ ńlá. Ẹni tó ti rí iye gbà, ẹni tó ti ráyọ̀ gbà, àtẹ́wọ́ ńlá. Ẹ jọ̀ọ́, nísẹ̀yìn a ti wà ní last stage, cutting of the cake for the celebrant.
A máa pe bàbá wa Yomi Fash láti wá bá darí ètò náà.
Alàgbà Yẹmí Ṣòǹdé, Alàgbà Gòkè, ẹ má bọ̀. So 62 ni wọ́n pélé ní àjọ máa spell 62 ni, and at the end of the last alphabet, ẹ cut cake. All right, at the count of one, two, three, we go. One, two, three, let's go. S I X T double O. Happy birthday, sir. More prospects, more blessings, more grace, more mercy, more power, in good health and peace of mind. We wish you today and forever. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Happy birthday. That's nothing.
Thank you, sir.
Ìwọ bàbá ló ṣiṣẹ́ rẹ̀, ọmọ rí bíbí àwọn iṣẹ́ rẹ̀, àrígbọ́sẹ̀ rẹ̀ lórí òkun, òrùn òṣùpá pẹ̀lú àwọn ràwọ̀ rí wọ́n wá rírì.
Orúkọ mi ni Ìyáàfin Babalọlá Ọlájùmọ̀kẹ́. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ ìjọba mi. Àwíkòkò kọ́lọ́rọ̀ gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí nǹkan tí 1 million ọlọ́rọ̀ fẹ́ ṣe. Bàmí jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n fẹ́ kó dáa fún everybody. Wọ́n dẹ̀ fẹ́ kó ń bá ẹ sọ̀rọ̀ kó o gbọ́. Wọ́n kẹfẹ́ pé á ibi tó mọ́wọ́ lọ yẹn kúrò ń bẹ̀ kó mọ̀ dáhùn. Tó o bá ti dáhùn, wọ́n á sún sẹ́yìn díẹ̀ fún ẹ. Tó bá jẹ gba lọ́wọ́ kan, wọ́n á wá fà ẹ́ padà pé sórí ojú ẹ ti bó ń sìn. Bàmí ò ní bá ẹ sọ̀rọ̀ kó mọ̀ wí bẹ́ẹ̀. Mo mọ bàmí ní olùṣọ́ àgùntàn tó jẹ́ wípé àwọn náà máa ní iṣẹ́ báyìí náà ní kò ṣe, ṣùgbọ́n wọn ò ní bèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Èyí tó lè ní máa ní ẹ́ẹ̀lì 1 million náà ní kẹ́ ẹ mú wá, kì í ṣe ti bàmí Àkànní. Àwọn oníkànnì kò ra ìkóra báyìí, ó lè má tó 1,000. So wọn sínú olójú kòkòrò ẹ̀dá, wọn kẹfẹ́ kó da àti ọmọ tí wọ́n bí tán fara bí, àtàwọn tí wọ́n fi ẹnu bí, àti gbogbo ẹnikẹ́ni tó wá bí lẹ́nìí, lágbára Ọlọ́run, ọjọ́ tiwa náà á dalẹ̀. Àwọn náà ò ní dàgbà yà. Gbogbo rere tó ṣùkú tọkàn wọn ń fẹ́, ọ̀run á ṣe fún wọn lórúkọ Jésù. Bá mi ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́mọ̀ ṣe láyé. Wí kọ́kọ́ wà.
Wọ́n fẹ́ràn èèyàn gan púpọ̀ púpọ̀. Bínú wọn dẹ̀ ṣe rí lọ́ ṣe máa ń sọ ọ̀rọ̀ ẹnu wọn jáde. So wọ́n ní ìtẹ́lọ́rùn tó pọ̀. So tó bá rí èèyàn pé bóyá owó wà lọ́wọ́ ẹ, wọn ò ní wò ẹ́ níwò yìí pé bọ́ ṣe máa gbà tọwọ́ ẹ̀yìn náà máa wá. Rárá, wọn ò sínú èèyàn bẹ́ẹ̀.
Ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ọmọ bàbá ní àkọ́bí wọn ni Olúwa ṣeun, ọmọ Àkànní, ẹ̀mí àgùn, ilé ò ní dàrú.
Amen.
Impact daddy yín nínú ayé tiwa làwa ń transmit yìí o. Ẹ̀yin náà ẹ wò ìtẹ̀yìn náà máa ṣe sínú àwọn ẹlòmíì. Àkọ́bí bàbá rẹ̀ o, so fẹ́ sọ̀rọ̀ nípa lovely daddy.
Èní ni birthday daddy wa. We just want to say thank you for everything. Thank you so much for all the sacrifice, for everything that you have been doing for us. We really appreciate your efforts. And a gbàdúrà fún yín pé nígbà tí iṣu ọmọ bá máa jiná fún yín, a ò ní wá yín tì.
Amen.
Nígbà tí ó yẹ kẹ́ wà ní ipò gbogbo rẹ̀ tẹ́ ti ṣe kẹ́ máa rí ìpẹ́, ẹ ò ní wà nípò àìsàn.
Amen.
Ẹ jọ̀ọ́, a máa pe olórí.
Ah, lóòótọ́ ni Katsina ní àwọn fẹ́ surprise daddy, but mi mọ̀ pé kan tó tó yìí ni o. Mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Ah, torí tá bá ní ká bẹ̀rẹ̀ láti èyí títí dọ̀la, a lè sọ tán. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún oore ọ̀fẹ́, fún teaching wọn. Agbára Ọlọ́run ẹ̀mí mọ́ kò ní fi yín sílẹ̀ o. Bí mo yẹ máa ń sọ, Abisọdún ọba wọn lọ́yọ̀ọ́, ògẹrọkọ oníwo gàgàrà gàgàrà yọ Aláàfin Òjò òpàṣẹkẹrẹ mádẹrẹ ọmọ Àtìbà ọgọkọ àkọdó adéhùn bí òsà kẹkẹ adéhùn bí òfò tùrẹ òkò ọmọ àtàkàjà rodò òkò tẹ́dílẹ̀wò bá tẹ́dí wáwù tí mo bá wájú torí ẹni lọ ọmọ títí ní méjìlá kọ́ ọmọ olúkú ewu.
Ilá tìrí lákó, ikọ̀ tìrí kọ́ wẹ̀wẹ̀ jẹ, ikọ̀ kan tó tìrí ó peku, bẹ́ẹ̀ ni wọ́n tìrí ó pẹja. Òkè wa bí sọ́dún tìrí kó má máa wó kọ́mọ inú rẹ̀ ó là.
Ìsẹ̀yìn, gẹ́gẹ́ bí àwọn ará Ẹ̀gbá, a máa pe bàbá wa Igwe Ọláìyá láti sọ̀rọ̀ ṣókí nípa bàbá ọlọ́jọ́bí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Mo wá ń fi àsìkò yìí wá sí ọ̀dọ̀ bàbá mi nínú Olúwa tí gbogbo èèyàn mọ̀ sí Dáadáa Ìbẹ̀rù. Ẹ̀yin ni mo tún wá rí lẹ́nì kejì tí mo kúnlẹ̀ wájú yín ní chọ́ọ̀chì yín. Tẹ wá sọ̀rọ̀ lọ, tẹ wá sọ̀rọ̀ bọ̀, tẹ wá ní ó ga o, ó ṣe nǹkan kan, ayé dẹ̀ ń bú ẹ. Èmi rí ìtumọ̀ tó ṣe. I'm giving you 1 million now. Mo ní, ah ah, Sunday, ṣe magic lélẹ́yìí? Lórí ìdúró yín bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ transfer 1 million fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí wọn, ẹ bá mi fún wọn látẹ́wọ́. Èmi ò rójìṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, àfi tó bá máa gbà. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ̀yin lẹ́mọ̀ ń tẹ́rí tẹ́ fi ṣe. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé pátá, Ọlọ́run á bá yín tú. Tó bá jẹ́ títú lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé dídè náà lẹ́fẹ́, Ọlọ́run á bá yín dè. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Kọ́lá Arójòjò, ọdún náà ti pẹ́ díẹ̀. Èmi ò mọ̀ pé ó lè ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo kàn mọ̀ ẹ́ lọ́mọ tó dáa, tó ní respect, tó dẹ̀ máa ń tẹ̀lé mi. Ní Abíọ́lá Way ni mò ń gbé ńgbà náà. Ìyàwó mi wà ní ọ̀lù bí. Ẹ kú àdúró ti Kọ́lá. Mama Ridwan mọ̀ pé èní ló yẹ kí n dé láti London, ṣùgbọ́n téèyàn bá ṣoore fún mi, òdì ni máa ń sọ. Òdì ni mo sọ oore Tinubu, mo ṣe ń gba ìpè àtẹ̀bú ẹ̀. Òdì ni mo sọ oore. Bí a bá ṣe ní kí n sọ ni, ó lè bọ́ sódì time náà. Bá a bá ṣe ní kí n sọ oore yẹn ni, òdì ni mo sọ oore. Èèyàn kan tó ra mọ́tò fún mi, mo gba èbú, but oore ẹni mo wá ṣe lénìí tí kì í ṣe àìlówó lọ́wọ́ láti ra ticket. Mo wá sanre fún ẹni torí pé ìdíwé tó fi gbé mi sí, èmi ò rò pé mo wà ń bẹ̀. Físà mi ń jóná ní ọ̀la, mi ò dẹ̀ lọ because mi fẹ́ disappoint ẹ. O ti sọ̀rọ̀ pé ó fẹ́ ṣe kínní yìí, ó tó 6 months tó ti sọ bẹ́ẹ̀ fún mi. Ta lè mi tí wọ́n mi ò dẹ̀ lọ, tí mi ò dẹ̀ ṣe lọ, kí n sọ kó yé wa. Mo ti ní visa London more than 10 times tó ti wà lórí pálí mi gbàgbàgbàgbàgbà. So tí n bá ní mi ò lọ, àwọn ohun tá a máa sọ fún wọn lẹ́ńbàṣì, Ọlọ́run tó ti kọ́ wa máa tó fún wa mi, torí pé tí mi ò bá tí n bá disappoint ẹ̀ ń bí lónìí, bàbá tó jókòó yìí, wọ́n pẹ̀lú ẹ̀ tí mo disappoint. Torí ẹ̀ mo yẹ sọ pé òkè kí London jókòó ẹ̀ àkómọ́tọ́ lọ́n fi ṣe a máa lọ ńgbà tó bá tún yá, torí pé mo kà ẹ́ kún mi. Ò wá ní jábọ́, ò ní wálẹ̀. Lẹ́yìn ó padà di sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo ètò bá sọ ayé àgbà, àwọn kọ̀líìgì ẹ tí ẹjọ́ ń ṣe pátápátá, Ọlọ́run ò ní jẹ́ kò ní yọ ẹsẹ̀ láàrin wọn báyìí o. Àdẹ̀ní dìde ìṣẹ́jú kan fún ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Ọlọ́run á dúró tiẹ̀, ò ní wálẹ̀. May God be with you, Kọ́lá Arójòjò.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jókòó.
Ẹ lè jókòó, ẹ ṣeun.
Ẹ jẹ́ á jókòó. So COG means Compendium of Gratitude, fífi ẹ̀mí ìmoore hàn. Ètò wa yẹn pé ọdún 5. Mama Saidu onírọ́bàdà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa bọ̀. Ìyẹlẹ́yin, ẹ máa bọ̀. Ẹ wo gbọ́n tẹ̀ ń wo ìṣà bàbá ọdún sì mi ìfẹ́ dáyìn láwọn mo ṣe ẹ̀yin ẹ̀kan wà ń bẹ̀ yẹn àtìyàwó bàbá Sàlá. Ẹ wo gbọ́n tẹ̀ ń wo yìí, ẹ wo iye wọn, one way or the other. Mú ìwà máa bọ̀. Ṣẹ́rí gbogbo àwọn tá à ń wò yìí pátá, lọ́nà kan àbọ̀nà míì, ayé mi ti kan ayé wọn. Ẹ wo gbogbo wọn yìí, ayé mi ó ti kan ayé wọn. Bọ̀ kí ló jẹ́ káyé mi kan ayé wọn? My chairman sir, bàbá, ẹ jọ̀ọ́, má bínú, ẹ kàn dìde. Ohun táwọn transmit sára tèmi, tèmi kọ́ látara wọn, one way or the other, ó fi ní part láyé gbogbo àwọn tẹ̀ ń wò yìí. Ṣé wàá mọ nǹkan tó fọ́ ni? Ohun táwọn gbà Látara ọkọ màmá tẹ̀ ń wò yẹn, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde mà. Ohun táwọn mú látara ọkọ tiwọn, ẹ gbọ́rọ̀ yẹn o, ẹ wo nǹkan tó ń jẹ́ greatness láyé o. Ohun táwọn mú látara ọkọ tiwọn làwọn transmit sí mi lára. Ẹ̀yin náà ẹ wo àwọn videos yẹn. Òun ni èmi wá dá padà sára gbogbo àwọn tẹ̀ ń wò yìí lórí iṣẹ́ gbogbo wọn pátá. So what are we now talking about? Ṣé yẹn ò tó kéèyàn dúpẹ́? Now, nínú ìrìn àjò yẹn náà mo ṣe ronú, àwọn máa ń sọ fún mi ká think different, ronú lọ́nà tó yàtọ̀, ṣe nǹkan tó yàtọ̀. Gbogbo nǹkan yẹn ni mò ń rò. Gbogbo ohun tí mò ń ṣe pátá in this profession, I'm telling you, to God Almighty and to my boss, he has been so wonderful. I'm saying it anywhere. My chairman, may God continue to bless you. Ohun tí mo tap lára yín, òun lọ́lọ́run lóye o. Mo ti ṣe fọ̀rọ̀wérọ̀ fáwọn tó ní part àbí kò?
Ó ní.
Àwọn rèé, àwọn rèé, àwọn rèé. Bọ̀dá yìí, through program yìí wọ́n ṣe record fún wọn láti Amẹ́ríkà. Adéwálé Kóńtà rè, àǹtí mi rè, ṣẹ́rí my chairman.
Èmi náà ni Ọlátúnjí Àjàó Commander.
Bàbá ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ Àyìnlá Ọmọwúrà rè, àkọ́bí Àyìnlá Ọmọwúrà rè.
Ẹ rà sà, àdúrà wa gbà.
Àdúrà wa gbà. Ìyá ẹlẹ́yìn rè, ìyá Saheed náà ti dẹ́yìn mọ̀, ìyá Saheed rè. My chairman, ṣẹ́rí bọ̀dá yìí, mo máa ń lọ wo show wọn nígbà tí mo wà ní kékeré ń ṣàpọ̀ngbà yẹn, Tọ́lá ní Mọ̀rúfù, but through program mi, God change him.
Ibrahim bá pọ̀ lápọ̀ jù wàrà o, ó lè mú níyàn sí ìwà òmòrò ẹ̀ o. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni ò lára o, ká jìyà jìyà bí ẹni ò níye kàn. Ẹgbẹ́ mi ń kọ́lé ra mọ́tò lójú mi o, ọjọ́ orí mi ń dàgbà, mo ń gbó lọ́nà. Ṣódìgbà tí mo bá dàgbà, Ọlọ́run mi, kó tó di pé wọ́n ń yọ̀rọ̀ láàyè mi o. Ẹlẹ́dàá mi má máa wò mí níran o.
Jaco Stereo, bàbá tí wọ́n ti lé ní 80 years nígbà tí 80.
88.
Mo ṣe program fáwọn, wọ́n wá sọ pé àwọn ni ọmọ bàbá kan tó ń jẹ́ Mọ̀jídé Àjàní tó báyìí lọ́mọ wúrà ló gbà.
Jídé Àjàní.
Mo wá wá wọn lọ through program yẹn, Ọlọ́run dẹ̀ change life bàbá positively.
Bẹ́ẹ̀.
Bàbá wọn ti ń wọ jeans yẹn.
Wọ́n ti ń wọ̀.
Ẹ̀gbọ́n mi kan tún rè ó pọ̀, àwọn sì gbẹran lánàá abẹ́ gbẹran.
Mo gbà.
My chairman, ṣẹ́rí bàbá yìí, fújì tí wọ́n tún yàtọ̀. Ẹ fún wọn lákàpẹ́là.
Ẹ̀gbá ní mí náà ṣe máa ń pè mí lọ́mọ Lùsàbí àgbòǹgbàkàlà. Ẹ̀gbá tó ṣe pé láfúnṣá ló ń jẹ́ o, ẹ̀wà ọlọ́ka tún ló ń jẹ níjẹ̀mọ́ o. Àrẹ mo bá wọn dá àṣà mi dángájíyá o, ọ̀ríjìnà ọmọ Ẹ̀gbá lákè.
Àwọn ló ń jẹ́ Bàsókà. Ẹ̀gbọ́n yìí náà, àgbà onífújì làwọn náà. My chairman, skipo rè o, àwọn tí Délé Táíwò. Ah, òòṣà dry cleaner mi rè. Mọ́mì tiẹ̀ náà, mọ́mì ẹ̀kọ́ ni mílíkì kan.
Ṣáàdì nǹkan.
Ọ̀dọ̀ wọn náà mo ti tàfẹ́. Ah, ta ló ń fi yá alákàrà ṣeré? Ta ló ń fi yá alákàrà ṣeré? Ibi tẹ́ ń wo yẹn, Oǹdó nìyẹn o. Ìgbà tí a lọ sí Oǹdó ní year 2000, yes. Ìyá alákàrà, èyí tó ti da òní bàjẹ́. Ẹ ṣe ìyá mi, ètò yẹn náà nípa lára yín kẹ.
Àmì ẹ ó nípa lára mi. Katsina ti gbé àkàrà mi dé ìlú òyìnbó. Tán bá máa pè mí nísìn, ẹ̀jọ̀ afẹ́ dín kàrà kẹ́ ẹ̀ bá wà ha afẹ́ fi ṣe sàrà. Mo wá ń wúra mi pé Katsina ti à wàá jèrè ọmọ ẹ̀ dalẹ̀, ojú òní tì ẹ̀. Mo kẹ́yìn bàbá lókè o, mo kí bàbá, mo kí gbogbo yín ni mo kí.
Ìjàyè connection nìyẹn, mo mọ màmá ẹtíkẹ́tẹ̀. Mo kí yín o, ẹ̀yin ará Òkè Ìjìgbò. Ẹ ṣé, gbogbo yín ni mo kí o. Thank you so much for giving me the opportunity. Ẹ jẹ́ á lọ jókòó. Ẹ ṣé. COG means compassion, compendium of gratitude. But mo fẹ́ pe bàbá wa kan sìn. Kọ́lá Sódìmú, wọ́n fẹ́ sọ experience ta nígbà tá a wà ní FRCN training school. FRCN training school tí mo lọ, tí mo ṣe basic, intermediate, advanced. Ọ̀gá mi náà lọ. Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́. Àwọn ló sanwó ń gbà yẹn. Mo ṣe basic, mo ṣe advanced, mo ṣe intermediate. Ah, ó pọ̀. Your experience at FRCN training school, 5 minutes.
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olùdásílẹ̀ Yes Media, nítorí pé gbogbo àsìkò tí èmi àti Katsina ti wà ní Federal Radio Corporation of Nigeria, FRCN Training School ní Ṣógúnlẹ̀ l'Ékòó, that was 2009, ló máa ń sábà, gbogbo ògbà ló máa ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olùdásílẹ̀ Yes Media, Olóyè Yẹmí Ṣòǹdé Jìgan Àkàlà. Mo gbà ládùúrà wípé ọwọ́ yẹn á máa ròkè o. Nígbà tí a wà ń bẹ̀ ní 2009, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òun ni a kọ́ ń bẹ̀. Ní 2009 yẹn, òun la ṣe basic production. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́yìn ìgbà yẹn a tún tẹ̀síwájú. Èmi náà tún lọ ṣe basic presentation and basic journalism kó tó di pa a tún lọ sáwọn iléèwé mi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé oore àti ìmọ̀ àti ẹ̀kọ́ tá a gbà ní Federal Radio Corporation of Nigeria, Ṣógúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ó jẹ́ ohun tí ó jẹ́ kí àwa náà ká di ẹni tí ó máa gbónu gbóyà nínú àwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀. A sì gbà ládùúrà yìí pé gbogbo wa pátápátá la máa ṣe àṣeyọrí nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀hún. Àrà wa ní tán lé alára àgbà yìí dá fèyí sòyí kì í tán nílé aláǹtakùn, onírúurú aṣọ níbẹ̀ lọ́wọ́ alágẹmọ. Ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ni mí, ọmọ ẹkùn fẹ́ kókó. Èmi lọ́mọ ajíṣe ọjọ́ gbogbo bí ọdún, ọmọ òòtá ń pupa ra ń pupa. Ambassador Suraju Kọ́láwọlé Sódìmú Ajíṣefínní, Senior Special Adviser of Nigeria, Kọ́lá Dandi ló ń wí pé káríra aláyọ̀ ká pàdé nírè o.
I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, Awíkókó, ẹ ṣé. I just want to say, I just want to say, Bàbá o, ẹ ṣé.
A lè jókòó.
I just want to say, Bàbá o, ẹ ṣé.
Ìjọ mímọ́ làwa wà. Ìjọ olóore ọ̀fẹ́ ńlá látọwọ́ Jésù. Ó fi rán ṣọ́ọ̀fà ilé wùmí ọmọ Òṣòkọlá. Lóní kémi wá tọ́wọ́, lóní kí wọ́n wá tọ́wọ́, àwa tọ́wọ́ tán ó ládùn. Ayé wa dùn tó yìí lọ. Bàbá ló rán wa wá o. Bàbá ló rán wa wá o. Lóní ká tàn mọ́lẹ̀ nínú òkùnkùn aráyé. Káráyé lè rí mọ́lẹ̀. Kí wọ́n tún lè tàn mọ́lẹ̀. Jésù Kristi ní